Mu ba ruwanmu da Tinubu.
Babu kuɗi.
Akwai kuɗi mana. Ba kana jin Hausa, akwai kuɗi.
Babu kuɗi amma ka saya wara.
I say corper.
Àgbákò mọ̀dé.
Huh?
Èmi kò sí Yorùbá, kò sí Ingilishi.
Kò sí English.
Kò sí Turanci.
Kò sí Turanci.
Hausa ne ó wà.
I say corper.
Corper ai bai wuce can ba, mu je kawai can.
A corper.
Eh.
Don't say that again o.
Kai wai baka da kuɗi ka ci awara, ai ka ce an sa maka wara.
I say corper.
A'a, ban gane corper.
Kitchen trouble, sit down, corper lówó kámú o. Corper, corper, I say which kind corper be this here? Corper, corper, which kind corper be this here? Corper, corper, I say which kind corper be this here?
Pen.
Corper, corper.
Pen.
Hello, 200 kó bá mi mú wá.
Pen, ní pen.
O neɗɗo bo kila ma en hanko.
In kanko kila.
In kanko kila ma sorata en waɗana duniya ɗo. Min bo mi ɓadake ɓe nanda.
To mo wara.
What? I should give this one. Ah, corper, corper.
To wani irin corper?
Huh?
Wani irin corper kai?
You know, in Katsina, anywhere you go to, just show them tickets. Corper, you no dey pay money.
Eh?
Uh-huh.
Kí ló dé tí ò ní sanwó?
Babu kuɗi.
Akwai kuɗi mana. Ba kana jin Hausa, akwai kuɗi.
Babu kuɗi amma ka saya wara.
I say corper.
Owó ló máa san náà. Owó ló máa san náà. You go pay money.
No.
Goɗɗo ɗo hocca en tuna Allah woni ɗo banye. Kai min ko tabbiti. Nde ene o jolli.
What are you saying?
Muwa o.
I have a place to go.
Muwa o.
Eh? Corper, corper.
Kí ló dé corper?
Ah, ah. Why tí ìwọ kò sọ fún mi pé ó gbowó lọ́wọ́ tèmi tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Ah, kò sí, kò sí, kò sí owó.
Corper
Amma kin ce kí fẹ́ ra wara.
Corper, corper.
Ah.
Kò lówó, ó fẹ́ ra wàrà.
Wallahi goɗɗo ɗon adda en.
Answer me, me have a place to go.
Kin saya shayi kika ce corper, corper. Kí ló dé corper?
I say corper.
Ẹ kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ yá gbowó yín Lọ́wọ́ ẹ̀.
Answer me.
Ọ̀rọ̀
Ah, muwa owó.
Eh?
Bọ̀dá, muwa owó.
Mú owó fún ọ.
Wara owó.
Nan akwai owó fa.
Eh?
Nan akwai owó.
Owó?
Eh.
Akwai owó a jaka.
Take, keep the change.
Imo woodi de.
Ní owó wọn jàre.
No, corper, corper.
To ɗe hanjin iri ɗe me kenan.
No, this one Katsina, I collect am.
Corper hande yattanake mo gantin yalo corper.
Yalo.
Corper.
In on no goccuɗo o da en.
In on jirano o da.
O wi ceede hanko in corper.
O nyamdani wara wakka ceede hay te wiyami corper, corper. Kí ló dé corper? Boda. On 1000.
Which one is 1000? I say corper, babu kuɗi.
Ah, akwai kuɗi mana.
Eh?
Baka da kuɗi amma za ka sai wara.
I say corper.
Jannane corper.
Èmi kò sí Yorùbá, kò sí Hausa náà ne.
Huh?
Kò sí Yorùbá.
Eh?
Èmi kò sí Yorùbá.
Ìwọ kò sí Yorùbá?
Kò sí Ingilishi.
Kò sí English.
Kò sí Turanci.
Kò sí Turanci.
Hausa ne ó wà.
Okay, me, wannan.
Eh.
Babu kuɗi.
Ba kuɗi.
Yes.
Eh, amma babu kuɗi ya ci wara. Kí ló dé?
Corper, corper abinci.
Corper abinci, amma kò sówó za ki ci corper abinci.
In Katsina, anywhere you go to, just say.
Galle en din to an hande ono ngaɗante en.
Kayɗe wa, ma en henyi zurake en ɗon hoccay.
Yo, amma bo mema woya ɗum.
Woda haɓɓadi woda.
Even the The wara, babu hot, no hot.
nyanda ɗum.
Na gode o.
Ah, kí ló dé na gode boda?
Huh?
Kí ló dé na gode? Muwa o.
Huh?
Kai wai baka da kuɗi ka ci awara, ai ka ce an sa maka wara.
Corper, corper.
Ban gane corper ba. Kai wani irin corper? Ah.
I say Aha, corper, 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 corper officer.
kai police ne? To mu je can, ai ga su can officer.
Are you, ìwọ ní ibi ṣeré ni? Corper, corper.
Olè jìbìtì ló fẹ́.
What? Give me
Kai dai kai ole, wallahi ole.
A corper ɓarawo.
Ah, yi.
A corper.
Eh.
Me, I can carry you for police yo.
Yi.
Yes, you police station.
Owó ní olóyè ní jìbìtì.
Huh?
Mu je.
Mu je?
Eh.
Mu je corper.
Eh, wajen police mu je.
Iya.
They go put you for handcuff.
Ah, mu je mana kawai.
A corper.
Eh.
I say corper.
Ah, ban gane corper. Wani irin kai corper ne?
Corper like president Nigeria. Corper be like Tinubu.
No, wai Tinubu. Mu ba ruwanmu da Tinubu.
I say corper.
Corper ai bai wuce can ba, mu je kawai can.
A corper?
Eh.
Don't say that again o.
Mu je.
Wallahi, me, I go fight you for there now. Èmi ó ṣeré ni, èmi máa fún ẹ ní owó, èmi ó ṣeré ni. Ṣeré èmi àti ilé àjọba papọ̀ ni, à ń ṣeré ni. A máa fún ẹ ní owó. Èmi ó ṣeré ni o, máa fún ẹ ní owó. Èmi ó ṣeré ni o, ẹ sí corper. Èmi ó ṣe, ìwọ yá, ìwọ gba owó kìíní lè tẹ́ fún ọkà fún èmi. Pé èmi ó dá ìwọ dúró síbí báyìí. Ó yá gbà, pé èmi ó dá ẹ dúró síbí.
Ọlọ́run ẹ̀ Hausa.
Èmi ó fún ẹ pé èmi ó dá ẹ dúró. Èmi ó ṣeré ní sí. Èmi àti ilé. Àwọn ìṣeré bẹ́ẹ̀.
Kam hoccata.
Na gode, na gode. Ma sunanka?
Akwai wahala, amma corper, corper, wahala owa.
I say corper. Èmi ó ti fún ní owó náà.
Wajen jama'a, jama'a.
Ìwọ náà gbà, ìwọ náà gbà sosai. Ìwọ náà gbà sosai. Oya, na gode. Oya.
Kuni hoccata en, joni ko hocci en ɗi waya.
Madara mai kama da nono, ɗa mai kamar uba, Muhammad Abacha za mu zaɓa. Gwamna a Kano CPC.
Mun gode muku duka da kallo. Sannan ba dukan Yarabawa, Igbo, Hausawa da kuma Fulani ba ne suke zama masu aikata laifi. Mu ci gaba da yaɗa ƙauna da kuma haɗin kai. Mun gode.
Jenny trouble sit down, corper lowe come o. Corper, corper, I say which kind corper be this here? Corper, corper, which kind corper be this here? Corper, corper, I say which kind corper be this here? Corper, corper.